Ikọ̀ àwọn olókoòwò yìí ni wọ́n ṣàpèjúwe ilẹ̀ Nàìjíríà gẹ́gẹ́ bí ibùdó kan pàtàkì nílẹ̀ Áfíríkà tó ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn, tí wọ́n sì ní àwọn àǹfààní tó wà nínú orílẹ̀-èdè náà ní ti àwọn ènìyàn àti àwọn ohun àlùmọ́ọ́nì pọ̀ jọjọ. Nígbà tí ó ń sọ̀rọ̀, Gómìnà Dàpọ̀ Abíọ́dún ṣàlàyé pé ìpínlẹ̀ yìí ni ó jẹ́ ibùdó kan pàtàkì tí ó dára fún ìdókoòwò, tí yóò sì mú kí ètò ìdókoòwò kí ó túbọ̀ fẹ̀rẹ̀gẹ̀jigẹ̀ sí i, nígbà tí ìjọba yóò túbọ̀ máa tó dára sílẹ̀ fún àwọn olókoòwò láti ṣe bí wọ́n ti fẹ́ ní ìpínlẹ̀ yìí, kí ìdàgbàsókè lè dé bá ohun amáyédẹrùn àti àwọn ohun àmúṣọrọ̀ àti àmúṣagbára gbogbo. Gómìnà Dàpọ̀ Abíọ́dún fi dá àwọn olókoòwò náà lójú pé ìjọba ìpínlẹ̀ Ògùn yóò túbọ̀ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìṣèjọba Ààrẹ Bọ́lá Tinubu láti lè mú kí oúnjẹ túbọ̀ pọ̀ sí i jáǹtìrẹrẹ fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, nígbà tí ó ní àwọn akitiyan ti ń lọ lọ́wọ́ báyìí láti dín bí nǹkan ṣe wọ́n gógó lórílẹ̀-èdè Nàìjíríà kù. Yẹmi Dalemo ló jábọ̀ ìròyìn.